Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run bá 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 ṣe ọlọ́run bá ní òkú ìṣòro. Àlàbí ọjọ́ yẹn máa rí ó gbàzùmọ̀. Àdìsá tí wọ́n ti rò pé kò ní ní kò lè bá wọn jẹ́ ní ọmọ. Ó gbà ní àná. Ọmọ tí wọ́n fọwọ́ sọ àgbẹ̀ ọmọ ẹni. Àdìsá ọjọ́ yẹn máa rí. Ọlọ́run bọ́ sílẹ̀ èrò náà wọ́n lè owó ọjọ́ nípa ọmọ náà wọ́n. Ààrẹ abúlé àdó kò sọ́wọ́ náà bàbá olóyè ayéwádà. Báwo ló ṣe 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 ní ẹsí? Wọ́n bí ẹ̀ ṣé ìlò ọ̀bọ̀ ilé lọ́wọ́? Ó máa wí ọmọ bíbí tí mi ṣe ìdí ẹ̀dá òun. Lóore má fẹ́ràn àti ìwọ̀ ọ̀rọ̀ ṣòro kúmọ̀rọ̀ ìgbọ́.
Báwo ló ṣe lè ṣe ní ẹ̀sìn? Wọ́n bí ẹ ṣe rí lò àlórí ẹ̀ lọ. Ìwà òní ọmọ bíbí tí mi ṣe rí ẹ̀dá o.
Ṣọ́gbà tí ó ra èrò dáadáa ó tóbi. Ṣọ́gbà tí ó ra èrò dáadáa ó tóbi. Láwọn ti kọ́ ní orí ìtumọ̀ àwọn orí ìfẹ̀tà ẹ̀kọ́ lẹ́nu ìjọ. Ọ̀rẹ́ àwọn sílẹ̀ wọn náà wọ́n máa ṣe ojú tuntun lójijì. Owó tó ti lójijì. Ọ̀rẹ́ àwọn sílẹ̀. Ìyá sílẹ̀ lọ́nà àdàsá. Àdìsá ní ìlú sílẹ̀ mọ̀ṣẹ́. Ó ṣe gbogbo tó yà àbábàrà tó yẹ. Lẹ́bí blessing ìlú bá wọn gbogbo. Ó lè kó àbúrò tí wọn bàṣẹ. Èèyàn rí èrè má kan ọ̀ṣọ́ rẹ̀. Àwọn òṣìṣẹ́ àwọn ọkùnrin. Abúlé àgbẹ̀lẹ̀ wà. Àwọn àrọ́bẹ̀rẹ̀ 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 èmi orí ẹ̀ mọ́kàn. Owó dàmọ́ ní ẹ̀ṣọ́ àwọn tó mú ọmọ ilé sílẹ̀ mọ́nà. Ọlọ́run sílẹ̀ mọ́nà. Ó tún ti dé. Ó tún ti dé. Ẹgbẹ́ fún sọ́ṣọ̀. Aláṣẹ mú já kóbà. A máa tó wá. A máa tó wá rẹ̀. Aláṣẹ mú já. Ẹ̀tọ́jọ́ dábìlì olóyìn. Ọ̀dàbí ṣúgbogbo. Ọ̀dàbí ṣúgbogbo. Àwọn ọmọ Musa. Ọmọ Musa mọ̀ àrùn dùn. Ọmọ ọ̀dà súpà ní ìlú Èkó. Àwọn olóyè ọ̀nà. Aláṣẹ olóyè ọ̀nà òbí. Oṣù ọ̀gá. Ìwà pẹ̀lẹ́kùn ṣe ń ṣàní àwọn. Nígbà wo ló wá bẹ̀rẹ̀ tó báyìí? Aṣọ sílé mọ́ náà ń jó. Aṣọ lọ́mọ sílé mọ́ náà máa ń jó. Aṣọ àdìsá sílé mọ́ náà ń jó dáadáa. Ṣé sílé wá kéré? Ṣé wá kéré máa ń lé? Ṣé sílé wá kéré o? Ṣé wá kéré? Ṣé wá kéré? Ọlá ọmọ náà kéré. Ṣé wá kéré? Bàbá sí kéré. Ṣé wá kéré? Ọ̀gá ọba náà kéré. Ṣé sílé kéré? Ọkọ̀ dúpẹ́ dúpẹ́ náà kéré. Ṣaláṣẹ mú jára kéré. Mú jákè bá kéré. Ṣé wá kéré?
Sílé náà kéré. Ṣé wá kéré? Àdìsá náà.
Aláṣẹ Nupta Global, aláṣẹ Nupta, àwọn tó níbà, àwọn tí yàgò, àwọn tó níbà àwọn authority, sílé kéré, ọmọ Musa Manuel, ọmọ tí ó lé ọmọ oní Musa kéré, MC náà kéré, Àdìsá náà kéré. Èèyàn kíkà start, àwọn aláṣẹ múdẹ́t, èèyàn kíkà start, ọlá blessing kéré, àmì òkè kéré, wálé náà kéré, ìyẹlẹ náà kéré.
Àdáṣe.
Ó ṣe yẹlẹyẹlẹ, yẹlẹyẹlẹ, yẹlẹyẹlẹ náà, àwọn mìíràn kò, ìyẹlẹ bí lábàkà yóò ṣe yẹlẹyẹlẹ. Ẹ má bá ń sọ̀rọ̀ tí ó dà wálé. Ẹ má bá ń sọ̀rọ̀ tí ó dà wálé. Àmì ìrọ́pò ẹ má bá ń sọ̀rọ̀ tí ó dà wálé. Ẹ má bá ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ó ní bá bá sọ̀rọ̀ tí ó dà wálé. Àdìsá sílẹ̀ ọmọ náà mọ̀ yó. Àmì ìrọ́pò ó ṣe wálé wálé ní òun máa wà wáyé. Ókè, ó já mi ti bá àmọ́ ní má pariwo, àmì ìròkó wálé wálé. Ẹ̀ẹ́dọ́jú yẹlẹ, yẹlẹ sani ìlú kò wọ̀nyí, àkàṣe kúrò kọ́lá àlàgbò wáyá. Ẹ̀yọ́ ọmọ ológo ìdáwó, ọwọ́ àrò, àwọn tó bá sí. Ó ṣe ń fún mi náà rẹ̀ wọ̀nyí. Àṣà Mákindé ká má pè ó ní ṣe ọlọ́jọ́ ló ṣe, Ọlọ́run tó lè ṣe yìí, Ọlọ́run tó ṣe ìgbọ́n ló ṣe ẹ̀ ṣe. 36 nation Canada àti Òṣogbo. Ó ti pẹ́. Ó ti pẹ́. Ọjà èèyàn bíi 90 nǹkan ìṣòro òṣogbo. Ẹ̀rọ ìjọba wò ó. Ọmọ ìyá jẹ́ ṣé gbọ́tílé ìyá jẹ́jẹ́ ló ṣe bó jẹ́ ìsọmọ sọ́ta níbi rí wọ́n bí ní bíbá ní kò wá sí. Kánú sí wọn ẹ jọ̀wọ́ òjàmọ́ òjàmọ́ ẹnu mi rọ̀ ní ẹ̀là wá òjàmọ́ òjàmọ́ ìyẹn tán ló sáré sọ gbogbo lọ́pọ̀ sáré sọ sáré sọ ẹnu mi rọ̀ ní gbogbo kékeré òjàmọ́ ilé lóhun tó fi sílẹ̀ ìgbàgbọ́. Kẹ́sìlẹ̀ ìgbàgbọ́ fún lọ́dọ̀. Fọ̀kúnrin sẹ́mi òbí oṣù kò fi àlọ́ ìkáwá. Lẹ́sìn, ó bá wọn àti bàbá wọn tí mo sì ní òun àwọn fẹ́ jó. Òkè lẹ́sìn tí ń bá sí ọ, ó kárí òkú lẹ́sìn. Ó ní pẹ̀lú ọlọ́mọ, ọlọ́mọ súnlẹ̀ òkànnà. Ọ̀ṣun dá. Ẹlọ́pọ̀ ọ̀gá yín wá. Ẹlọ́pọ̀ ọ̀gá yín wá. Ọ̀gá tí bẹ́ẹ̀ ń sí ìlú òun ayé. Ọmọ kí sọ̀rọ̀ ìyàwó ẹlọ́pọ̀ ọ̀gá yín wá.
Òun mẹ́ga.
Ta ló sọ fún ọ pé kán lọ́pọ̀ ọ̀gá wá?
Àmọ́ sílé ìtàn.
Oṣù nígbà tí ìlú ṣe. Olójú sọ pé èrò lélẹ̀. Owó ibi tó ń gbé ní kó ná. Ẹ̀lẹ́ òbí wá sí. Láti ó rẹ̀ ọ̀dùn ní ọgbọ̀n ọ̀gá wa. Ọjọ́ sí àga àwọn tí aláwọ̀ ṣàkóso ṣàkà tuntun.
Sáyà.
Ó bẹ́tà. Ọmọ wọn ni pé ju èkó tí ó. Ojú Ilé ẹgbọ́n náà ṣe ẹgbọ́n náà sí ẹ̀rọ ṣe. Èèyàn bóyá sọ́sọ̀ òun ṣe. Èèyàn bóyá sọ́sọ̀ òun ṣe. Oṣù bóyá sọ́sọ̀ mi ò dúpẹ́ bí ànẹ́sì. Èèyàn ló ṣe wọ́n ìwà àti òṣè wa. Ẹgbẹ́ àwọn èèyàn náà yóò ṣe ṣẹ́gun. Ẹgbẹ́ àwọn èèyàn náà yóò ṣe ọ̀gá. Aláwọ̀ èso. Àwọn àgbàṣe yóò wà. Àwọn ọmọ sírísírí, àwọn olú ọmọ. Aláwọ̀ èèyàn náà wọ́n ṣe ọ̀gá. Àwọn bọ́ọ̀sì bọ́ọ̀sì gbogbo nọ́mbà. Aláàyè bàbá òmìnir wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́. Aláwọ̀ ayé ṣẹ́gun.
Ọlọ́mọ sílẹ̀ òkè ló wà.
Ẹ̀ẹ́dọ̀ tọ́jú olóhùn sáfẹ̀ mi. Ọ̀gá ọba, wọ́n tún ṣàfihàn mi ọdún mẹ́rẹ́ sí. Olóhùn sáfẹ̀ o, bàbá tí ọmọ ìdè mùsùlùmí olórí ọmọ. Wọ́n Francis Sandra ọmọ ìṣòro wọn. Olóòfẹ́ mọ́ra wọn jíṣẹ́ wọn. Wọ́n jíṣẹ́ fẹ́ mọ́ra wọn ṣọ́ lọ. Ṣọ́gbẹ́ àkóso. Wọ́n ti lé Olúwa. Ilé-iṣẹ́ ẹgbẹ́ wọn bọ̀rọ̀. Àwọn Bíyàs Fashion. Bíyàs Fashion. Ogun London. Oṣù Bíyàs. Owó pound ló gbà. Tó bá ti ránṣọ tán, owó pound ló gbà. Oṣù Bíyàs Fashion. Àwọn aláwọ̀ iṣẹ́ jẹ́ wà. Ọlá bàbá ọ̀gbìn lóòrè. Abuja kò ní ẹ̀ṣọ́ òwe. Abuja kò ní ẹ̀ṣọ́ òwe. Ọjọ́ wọn ṣẹ̀gbọ́n Abuja ló lò àwọn ọmọ. Abuja ló lò àwọn. Ẹ̀gbọ́n ta ṣe gbogbo oṣù Abuja ló lò àwọn ọmọ. Adìyẹ Abuja lábàdà ènìyàn kò ṣe lè jẹ́. Owó tó bẹ́ẹ̀ l'Abuja bá ṣe àwọn èèyàn kan ṣe òde náà. Láwùjọ ọdún ìyá rẹ̀ ní àwọn tó bí lápáìkà. Èèyàn tó bá tó ń lọ fún ìdí òwe bàbá rẹ̀ dídé. Àwọn ọ̀pá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.